Ìbà bàbá mi akọkọlúkọ ẹbọ tí pagún lẹ́rìn-ín. Ìbà lọ́wọ́ òkèlè àkọ́bù tí rọ̀ gangan bí ìbà lọ́wọ́ òpòjò tí ń légún wọlé kẹ̀rírí kẹ̀rírí. Ìbà lọ́wọ́ ọ̀nàjú ẹkùn tí dẹ́rù bọdẹ. Bàbá mi ọ̀rókórókó tí ọ̀gbọ́wọ́ fújà lébìnrin, bàbá mi ọ̀rókórókó tí ọ̀gbọ́wọ́ fújà lẹ́kùkùté. Bàbá mi apàpà làìlàì bí ọ̀pọ̀ gìrì ẹsẹ̀. Ìbà lọ́wọ́ Ẹlẹ́dùmarè. Mọ̀rímọ̀rí tí ń torí ẹni tó ti burú mọ́. Alágbàwí ńlá tí ń ṣọlọ́run ìyanu. Ìyanu ló fi dálé ayé, ìyanu ló fi dóhun gbogbo. Búrẹ́kẹ́tẹ́ ọlá, búrẹ́kẹ́tẹ́ ọlà, àbùtán ọlá, alágbẹ̀dẹ ẹ̀mí ọ̀dádá tiri dá ìdùnnú àìpín. Ẹja jọ kí Ajífọlákẹ́ni, ẹja lọ jọlọ kí olóòtú ayé, kájọ kí olóòtú ọ̀run, ká kí àpèsìn, ká kí àjọbọ, ká kí mọ̀rímọ̀rí ayé, ká kí mọ̀rímọ̀rí òde ọ̀run, ká kí oníkìmí ògo, ká kí ọba múnimúni túdè túdè. Gbogbo apáta ni mo kí, mi ò lólódì níbì kankan. Gbogbo ẹ̀yin olólùfẹ́ ọmọ Yorùbá àti olólùfẹ́ olóyè Mọ́jàsọ́lá lápapọ̀. Kò ṣẹ̀ṣẹ̀ níbẹ̀ jàǹbá kan nú pé Àdìsá ti wọlé wá. Tínú gbogbo ẹbí ń dùn, tínú ara ń dùn, tínú ojúlùmọ̀ àtọ̀rẹ́ tóníkàlùkù ń jó mùkúlùmù kẹ̀kẹ́. Ló wá di àyà àjẹta la rí fọ́nrán àwọn tí wọ́n ń pè ní Fúlàní tí wọ́n fi ọ̀rọ̀ léde wípé kí ló dé tí wọ́n fi olóyè Mọ́jàsọ́lá sílẹ̀? Inú àwọn ò dùn. Ẹgbẹ́ àgbáríjọpọ̀ Miyetti Allah fi ọ̀rọ̀ léde wípé inú àwọn ò dùn, kò táwọn lọ́rùn wípé ìjọba àpapọ̀ ní kí olóyè Mọ́jàsọ́lá wọ́n yọ òǹtẹ̀ wọ́n tẹ̀lé kúrò lórí ẹ̀. Ìbéèrè táwa abira wa náà ni wípé kí ni Mọ́jàsọ́lá ṣe ní pàtó tí ò fi deserve national honour àbí national pardon? Ìbéèrè yìí la ó máa bira wa wípé kí ni ohun tó fẹ́, kí ni ohun tí wọ́n fẹ́ gbà nídìí ẹ̀? Kí ló ṣalákàn tí ò lórí? Kí ló ṣọ̀pọ̀lọ́ tí ò nírù? Kí lẹ́ni yóò kókó ṣe tí ò lẹ́yìn? Kí ló ṣe rin tí ò rétè bó tiẹ̀? Ẹbọ kí lalágẹmọ dá tí fi gbaṣọ aláṣọ? Kí ló ṣàdán tó soríkodò tí wò ṣe ẹyẹ? Ẹbọ kí ló rú tó fi dẹni tí ń léyìn lẹ́nu? Tá a bá gbàgbé láyé ìjọba àná, àwọn kan wà tí wọ́n ń pè ní Boko Haram. Wọ́n fún wọn ní amnesty láwọn tí wọ́n ti ṣekú pogún, wọ́n ti ṣekú pa àìmọye èèyàn. Wọ́n fún wọn ní amnesty. Ààrí Fúlàní kan àbáwọn darandaran tí wọ́n ní a kò yẹ kó rí bẹ́ẹ̀ wípé kí ló dé tí wọ́n fún wọn lámẹ́sítì. A rí ogúnlọ́gọ̀ àwọn Boko Haram tí wọ́n mú tó ṣe pé láàrin oṣù mélòó wọ́n sì dá wọ́n sílẹ̀ wípé àwọn tú wọn sílẹ̀. Kí ló dé tí wọn ò lòdì sí àwọn tó ti sọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí nù? Ẹja wa bira wa, ẹ̀mí wo lolóyè Mọ́jàsọ́lá sọnù? Ẹ̀mí wo lolóyè Mọ́jàsọ́lá sọnù? Tá a bá ń kà á méní méjì, àwọn tá a pè ní Fúlàní darandaran yìí, iye ẹ̀mí tí wọ́n ti pa nínú oko lóko kò níye. Olóyè Mọ́jàsọ́lá tá à ń pè ní Sunday Igboho, ẹ jẹ́ á ka iye ẹ̀mí tó gbà á lẹ̀ lọ́wọ́ àwọn Fúlàní. Àwọn Fúlàní ń pa àwọn èèyàn lápasáyé lẹ́ni tó lọ yáwó nápò àbó gbowó alájẹsẹ́kù láti fi bẹ̀rẹ̀ oko. Ó bẹ̀rẹ̀ oko tán, ó gbà àwọn igede kí wọ́n bá fi dáko. Wọ́n wọnú oko, wọ́n jẹko. Ṣé ẹ rò pé wọ́n ti parọ́ ẹni bẹ́ẹ̀ sáyé? Ẹjẹ́ àwàká kí lẹ̀ ṣe Mọ́jàsọ́lá gan? It's just glamoring for the betterment of his own ethnicity tá a mọ̀ síran Yorùbá, tá a mọ̀ síran káàárọ̀ òjíire. Àwọn afúnní amnesty rèé, wọ́n cross check ẹ̀. There is not any death recorded, there is not nothing, just for agitating. And we are into democracy, government of the people, by the people, to the people. Democracy, there is freedom of speech. You can express Your dissatisfaction with a protest, with a rally. That is why we have democracy. You are able to speak. We are not in a military zone. So giving Majasola a pardon doesn't cause for any group to condemn the action. You have to bring out your evidences where Sunday Igboho has committed any crime within you. The only thing committed is leave our land if you are not able to live in peace, in harmony with us. And Olóyè Mọ́jàsọ́lá gbé wọn lọ court. Wọ́n dó Olóyè Mọ́jàsọ́lá, wọ́n ní kó fún ní 200, is it not 50 billion? The money is not paid. Wọ́n gbé wọn lọ kóòtù l'Àbújá, wọ́n gbé wọn lọ kóòtù lọ́yọ̀ọ́. Olóyè Mọ́jàsọ́lá win the both cases with Malami. So the other association tá a mọ̀ sí Miyetti Allah doesn't have common sense to think about it. Nítorí ní court, you have your own lawyer. Olóyè Mọ́jàsọ́lá have his own lawyer. Why not being convicted? Kí ló dé tí wọ́n sọ pé ó jẹ̀bi? So for any group to just stand up and against, okay, it's 20 billion, thank you, to against Olóyè Mọ́jàsọ́lá freedom, that means those people are insane. Tá a bá ka iye èèyàn tó kú láyé Buhari through Miyetti Allah, through Fulani Zadas, through Boko Haram, is more than the death record during the, what do you call it, ogun abẹ́lé àwọn IPOB. And lest I forget, àwọn kan ní wọ́n fi Olóyè Mọ́jàsọ́lá sílẹ̀, àwọn náà ní wípé ẹ̀ṣẹ̀ kan náà ni Májàsọ́lá àti Nnamdi Kanu commit. Don't get it twisted. Èèyàn kan gbéṣu dání, èèyàn kan ń sọ ṣu tiẹ̀, ó ń sọ lódó kó lè diyán. Èèyàn kan mú ṣu, lóòótọ́ iṣu ni wọ́n jọ mú dání, àmọ́ ohun tí wọ́n bí wọ́n ṣe process iṣu wọn yọ̀tọ̀tọ̀. Nnamdi Kanu is clamoring for, what do you call it? IPOB, Biafra, Biafra land. Olóyè Sunday Igboho is clamoring for Yoruba nation. And Olóyè Sunday Igboho doesn't attack his people. Ohun tí ó ṣẹlẹ̀ lọ́dọ̀ IPOB, they attack their people, kidnap them, call for Monday kìíní kan tó máa ń ṣe yẹn síta tó. Lóòótọ́ nǹkan kan náà ni wọ́n jọ ń glamour fún, àmọ́ bẹ́ẹ̀ ló bí ẹnìkejì ṣe gbígbà is too harsh, because if you don't follow them, you are gone. Kò dàbí ọ̀dọ̀ tí wá ń bí tó yẹ pé àwa tá à ń ṣe Yorùbá nation, ara wọn Yorùbá tó ń bú wa nígbà yẹn. They are not being attacked because we believe in expressing, rally, and educate them of the advantage of having our own nation. Kò sẹ́ni tí wọ́n lè sọ pé à nítorí ó bú àwọn Yorùbá nation gbà yẹn ni àwọn Yorùbá nation lọ attack ẹ̀. No. Yorùbá nation is being promoted through rally, social media outlets, not by enforcement. There is no market bonds. There is no car bonds through Yoruba nation. The only thing being recorded was those who wants to go and hijack Oyo State House of Assembly. And they are being led by Onitiri Campus. That is the only attack that could be recorded For those version calling themselves Yoruba Nation. But as a body, Sunday Igboho doesn't have any record of fighting, killing, assaulting anyone except social media and through rally. So ẹ má wàá máa fi wéra wọn pé Nnamdi Kanu àti olóyè Sunday Igboho ṣebí kankan náà ni wọ́n jọ ń jà fún. No, ìkankan náà ni wọ́n jọ ń jà fún, àmọ́ ọ̀nà tá a gbé gbà ó ṣọ̀tọ̀tọ̀. Pẹ̀lẹ́ la fi ń pàmùkù pẹ̀lẹ́. Awareness lolóyè Sunday Igboho ń ṣe. Going to our kings, going to towns and villages. Let's do it like this, let's do it like that. Let's fight for our nation. And through filing a lot of books to the United Kingdom. All the process are well led by Baba Banji Akintoye, filing all those books. So for Miyetti Allah saying Sunday Igboho should not be released or should not come in, it means they have their own hidden agenda. And ohun tó fà ń gbà yẹn tí ọ̀rọ̀ bàbá Buhari fi lé gbà yẹn ni pé Buhari was the president general of the Miyetti Allah Association. Òun ló lórí gbogbo Fúlàní ní Áfíríkà. That is why gbogbo tó bá lè dí ìran wọn lọ́wọ́, they want to cut it off. That is why everything is being attacked on whosoever wants to attack the Fulanis. That is why the Fulani have been given national pardon, given amnesty láwọn tó ń pààyàn. So comparing Sunday Igboho to the IPOB leader, the thing is different. And for you saying Sunday Igboho should not come in, that will equivalent to those Miyetti Allah being pardoned under Buhari. Why are they being pardoned? All those Miyetti Allah being pardoned or Boko Haram being pardoned under Muhammad Buhari, there have to be a question. A gbọ́dọ̀ béèrè lọ́wọ́ ara wa pé kí ló dé tí Buhari fi fi àwọn Boko Haram tí wọ́n mú lẹ̀? Kí ló dé tó fi fi àwọn Miyetti Allah tí wọ́n mú lẹ̀ tí wọ́n pààyàn? All guns have been collected in Southwest. Wípé káwọn èèyàn kí wọ́n gbàbọ́ lọ́wọ́ wọn, but guns are being given to Boko Haram, guns are being given to àwọn tí wọ́n ń dẹran. So they are doing things with impunity to our children. Igboho is being attacked. One of his houses was burned. Wọ́n jólé kan, ìkejì wọ́n wá attack wọn lóru. So ẹ jẹ́ á wò ọ̀nà wo lolóyè Sunday Igboho fi lè gba pardon. So for those Miyetti Allah saying rubbish, that is why tí mo fi jẹ́ kí èyìnbó pọ̀ nínú kinní. Tí wọ́n bá gbọ́ Yorùbá, wọ́n á lè máa gbọ́ English yẹn tátàtà, á lè yé wọn. And most of them, they hear Yorùbá fluently than most of the Yorùbás even. So let's stop rubbish. Igboho is back. And the government said there's going to be proper security. So ohun tí wọ́n ń gbé àmọ̀ ni pé ìlú kan ò ní fẹ́ jẹ́ kí ìlú kan kúrò lábẹ́ òun. That is the problem they have with him. And all the kings come together that there's going to be a lasting solution concerning the security. Nígbà tó ti wá rí bẹ́ẹ̀, táwọn bàbá wa ní ó dáa báyìí la ló ṣe wù wá káàní, àwọn ọba yìí náà ló sì lọ rí presidency pé ó dáa báyìí, bó bá ṣèwọ náà ń kọ́.
Bí wọ́n bá gbà àwọn tó gbọ́ ọ kalẹ̀ ní nǹkan báyìí ló ṣe fún wa, dandan ni kó tẹ̀lé wọn. For good 4.5 years since 2021, we have been on this journey. They understand. So èèyàn wà ní ẹ̀yìn odi ìlú, kò lè wọlé, wọ́n gbé wanted list lórí ọdún 4. It means you are all happy. Bínú tiyín ṣe ń dùn nígbà yẹn, bẹ́ẹ̀ nínú tiwa náà ń bàjẹ́ wípé àwọn Miyetti Allah ń pààyàn, tó bá mú wọn dé station láàárọ̀, wọn á fi wọ́n lẹ̀ lálẹ́. Tí Boko Haram bá mú Boko Haram wá, àárín ọ̀sẹ̀ 2 wá ni wọ́n ti fún wọn ní national pardon. There was a time táwọn Boko Haram lọ bó tí wọ́n lọ wó prison. Who are those sponsoring them? Ẹ mọye bomb during Buhari regime. Go and check the record details. Those who passed away through Fulani others. Everything was tough to the stage you can't travel. Everything was tough that even the farmers go to the farm. You are doing things with impunity to our children. Ẹ ń ṣèkà wípé kí ni wọ́n ṣe. Tí wọ́n bá dóko àwọn èèyàn wá ní ìwọ náà lọ sọ fún anybody, kò sí nǹkan kan tí wọ́n máa ṣe, kò sí nǹkan kan tí wọ́n máa ṣe. And kò dẹ̀ sí nǹkan kan tó ní kálukú ó ṣe. Even though you arrest them, there will be a call from all of the above. Tí ìpè bá dẹ̀ ti dún, kí ló kù? Oníkálukú ó surrender. Oníkálukú á surrender because you are in power. And one of these Hausa Fulani said, We brought Buhari in because of the Fulani's agendas. We brought him in. Nigeria ò tí divide tó bó ṣe divide yìí tó ayé Buhari. Òun la ṣì ń jẹ lọ́wọ́lọ́wọ́ tá àti kú mẹ́. So if Sunday Igboho is back, no matter what you say, pé Sunday Igboho ó dé, ó lóun support bàbá Tinubu, ọ̀gbẹ́ni tí ọba ti tẹ́ Ọlọ́run, lọ mú bọ̀dá rẹ kó síwájú, àbí tí wọ́n gan bá síwájú. Because àwọn kábíyèsí yìí ti wà lẹ́nu ẹ̀, kìí sọ̀rọ̀ ọdún 2. Bàbá Tinubu ẹ̀ṣẹ̀ wọlé o, bàbá yẹn ti ń lo 4 years o, ó ti ń lo 3.5 years. Ìgbà tí agreement tó sì pé ok, tẹ bá rántí, àwọn bàbá wa Ọ̀ọ̀ni Ifẹ̀ Ọ̀jájá, wọ́n ṣe àwọn meeting kan lórí security summit pẹ̀lú àwọn lọ́balọ́ba. Tẹ́ ẹ̀ bá rẹ̀ gbàgbé, gbà tá a lọ sọ́dọ̀ kábíyèsí Olúgbọ̀n forílẹ̀ gbọ́n, wọ́n ní security yìí láàmójútó, ká sì fi ohun tí wọ́n ń pè ní Yorùbá Nation lẹ̀, nítorí kò síjọba tí ó fẹ́ jẹ́ kí ìlú ó pín lórí òun. Nígbà táwọn bàbá wa tá a ní kájọ mọ́ ọ lọ tán láwọn ò ṣetán kọ́, ṣé àrùn wọn sórí ni? Àbí ibi tá a ti ń ṣe ìnàkọ́lá yẹn, ọmọ Yorùbá mi ti ń bu àtẹ tí ń fọ pọ̀rípọ̀rí. Yorùbá sì ní òòṣà bó ò lè gbè mí, ṣe bí bó o ti bá mi. I don't bloody care whatsoever anybody may say. Àdàbí yóò jọ bí gbogbo wa. Yorùbá ní èké ní pẹ̀rú, èpè ní polè, ilẹ̀ dídà ní pọ̀rẹ́, alájọbí ní pèyè kẹni tó bá dání. Ká lọ́mọ Yorùbá jọ ṣùgbà ara wa nígbà gbogbo kinní yìí kò ní rí báyìí. Ká ní gbogbo ìgbà tí olóyè Májàsọ́lá ń pariwo, gbogbo ìgbà kàtẹ́ nígbà tí wọ́n mú wọn gan, tá a wá rí protest ní gbogbo state mẹ́fẹ̀ẹ̀fà tá a ní wípé wọ́n protest pé demand of release of Sunday Igboho, àmọ́ láwọn Yorùbá kankan protest.
Ṣé ibẹ̀ náà ni ó tún ti rú lórí? Yorùbá máa jó lómùú wẹ̀yìn rẹ. Àwọn tí wọ́n ní wọ́n fẹ́ gbà lẹ̀ ló ń kó ẹrú, àwọn náà ni wọ́n tẹ̀lé olóṣèlú, wọn bá ti ká wọn 1,000 fún wọn. So what are we glamoring for? Bọ́bá tásìkò àti ṣu fùrálà tíran Yorùbá bá ń fẹ́ Yorùbá nation, gbogbo àwọn ọba wa state by state, Ọ̀ṣun State, Ọ̀yọ́ State, Èkìtì State, Ondo State, Lagos State, wọ́n pe gbogbo àwọn ọba, wọn ò fọwọ́ síwèé, wọ́n ó lọ submit fúnra wọn. Títí wa ní pé ṣé ẹ ti submit, táàtì jọ mọ̀ pé gbogbo wa lájọ ṣe tán, lájọ wọ̀ ọ́. Kìí ṣe pé àwọn kan wọ̀ ọ́, ẹ̀yin náà lẹ́tùmọ̀ kọ̀wé pé ẹ wá kó wọn, ẹ wá kó wọn. So that is my own opinion concerning Yorùbá nation, because ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fi mu. Ogun odidi orílẹ̀-èdè lolóyè Sunday Igboho jà. Ẹlòmíì ò máa ní kì í ṣe jagunjagun. Ìwọ tó yẹ pé ogun ìdílé ilẹ̀ tẹ́ẹ̀jọ tàlágbólé ni wọ́n fi sọ lọ́ta, náà fi sọ bàbá rẹ lọ́ta, wọ́n fi kú dànù. Ẹjọ́ jà sí ẹ̀yìn ilẹ̀ oko lásán ni wọ́n fi sọ ni wọ́n láyé rẹ̀ fi bàjẹ́. Ká tó wá lẹ́ni tó jẹ ogun odidi state, ó jagun àdúgbò. Wọ́n pa agbára pọ̀, wọ́n pa àmọ̀ pọ̀, wọ́n pèrò pọ̀ lé lórí. Ọlọ́run sì ní kó ṣẹ́gun. Ikú tí ọba pani tó bá sì ní fìlà ṣe bọ́ pẹ̀lú yẹ ká dá. À ń dúpẹ́ o, à ń dúpẹ́ lọ́wọ́ akọ, à ń dúpẹ́ lọ́wọ́ abo, à ń dúpẹ́ lọ́wọ́ ọmọdé, à ń dúpẹ́ lọ́wọ́ àgbàlagbà, à ń dúpẹ́ lọ́wọ́ oyún inú, à ń dúpẹ́ lọ́wọ́ àṣẹ ẹ̀dí, a dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, a dúpẹ́ lọ́wọ́ obìnrin, gbogbo ọba ládéládé, lóyè lóyè, ọ̀tọ̀kùnú lùlù, gbogbo yín pátá la kí. A ò lólódì níbì kankan, nítorí èèyàn tí ò dúpẹ́ àná kò lè rómìíràn gbà. A dúpẹ́ àdúrótì. Àwọn kan wà, àwọn ṣe Yorùbá nation, àmọ́ wọ́n kàn nífẹ̀ẹ́ olóyè Mọ́jàsọ́lá wípé a ọkùnrin rèé. Àwọn kan wà, Yorùbá nation ni wọ́n. Tá a bá wo gbogbo Òkè Ògùn àti Ìbàràpá, ibẹ̀ ni wọ́n ti ń kó ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ wá sílùú Ìbàdàn àtàwọn ìlú míì. Ẹja wo population oúnjẹ tó ń jáde ńbẹ̀, àwọn Fúlàní ò wá mú wọn, wọ́n bà gbogbo nǹkan wọn jẹ́. Ṣé ò tó kó bíyàn nú tí ò bá ń ṣe olóyè Sunday Igboho pẹ̀lú ipa takuntakun rẹ̀ ńgbà náà, ṣe rò pé bàbá Bọ́lá Ahmed Tinubu ó dórí ipò ni? Ọmọ pé ọmọ nílé la fi ṣògbójú, ògbójú rẹ̀ ló gbé wa débi tá a dé lónìí, ni wọ́n fi mọ̀ pé Yorùbá léyẹ̀ kan tí wọ́n bẹ̀rù. Ẹja mọ̀ tanra wa, tá a bá délẹ̀ Yíbò, wọ́n ń bẹ̀rù àwọn kan bí Àsárí Dòkúbọ̀, Tòǹbòlò, kí lorúkọ Nnamdi Kanu. Ilẹ̀ Yorùbá, ẹja ka àwọn wo ni ẹ̀yà Fúlàní lè bẹ̀rù? Ẹ sọ. Tẹ́ ẹ bá ń dárúkọ alágbára nílẹ̀ Yorùbá pé ẹ Fúlàní tó mẹni báyìí, wọ́n ní èmi ò mú àmẹ́mi mo ń tó ń yé Sunday Igboho, because that is the mafia that is the only language they hear. Gbogbo ọ̀rọ̀ wa wá dàbí àkùkọ tí gbogbo aráyé rí jọ̀bọ̀jọ̀bọ̀ lórí ẹ̀, tí wọ́n ń bẹ̀rù pé iná nìyàwó aláwọ̀ sọ pé jọ̀bọ̀jọ̀bọ̀ yóò ń jẹ ni. Àwa náà la gbógun tì í. Lónìí wá ń kọ́. Ogun agboolé ló bá yé ẹlòmíì jẹ́, ká tó wá ní ogun odidi orílẹ̀-èdè. Haúsá parapọ̀ mọ́ Yorùbá, Fúlàní lẹ̀ mọ́ wọn. Wọ́n wò pé ta leléyìí, because we have a lot of resources in Southwest, mineral resources. Aside from gold, we have some vital, vital soils, gold, diamond, Blackstone, àwọn valuable materials. We have fuel and we have sea water. Gbogbo òlú tó bá fẹ́ là láyé yóò níbi tí wọ́n mọ gbẹ́rù kó wọlé, òun lómi. Ló fi dà pé gbogbo òlú tó mi gbà wọlé, ó má tètè ń fẹ̀. For instance, let's take Lagos State. Omi lójó tètè gbòòrò. Secondly, let's take Port Harcourt. Omi lójó tètè gbòòrò. Gbogbo òlú tó mi bá gbà, ọ̀nà tètè lábẹ̀. So we have a lot of things, but we have mismanagement from whoso we call our representative. Now, ojú ti là. Tó bá yẹ kó ṣèlú náà la fẹ́ ṣe nísìn, ojú ti là. Bálágà kan ò bá ṣe dáadáa nísìn, oníkálukú ni ẹyọ wèrè kú o. Bí gómìnà kan ò bá ṣe dáadáa nísìn, ojú ti là, because Yorùbá nation is an eyes opener. Gbogbo ohun tó ní kálukú ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ àti mọ̀ ọ́. Àmọ̀ràn tí ń fìyà jẹ wá, àmọ̀ràn tó kó gbogbo ìran yòókù sọ́wọ́ wípé àwa láàmọ̀ darí yín. Tá a bá ń sọ̀rọ̀, àmọ̀ ní àbókí, àbókí, àbókí ní darí wa. Ṣùgbọ́n tó bá pè ọ́ lábókí, inú òbí ọ, àbókí sì lọ̀gá wa. Unless everything is being adjusted. Lọ́dọ̀ wa, àwa là ń sanwó tax ọtí, àwa là ń rọtí. Àwọn ìlú tó wá láwọn ò fẹ́ kí refinery brewery wà nínú àwọn náà ń gbà nínú owó yẹn. Ẹ mo lọ lóòrùn lọ ṣiṣẹ́, ẹni tó lóun ò lè ṣiṣẹ́ yẹn wá jókòó pé tí mo bá dé kí n wá fi sí ọbẹ̀ fóun. Ṣé àwọn kó yẹ kí n dọbẹ̀ ẹ lù lórí yìí? Lagos, Ọ̀ṣun, Ìbàdàn, Oǹdó, Àkúrẹ́, àwa láṣẹ party bí wèrè láàmú pa màlúù 20, màlúù 15. Táwùsá bá ń ṣe ìnáwó, màlúù mélòó ni wọ́n ń pa? Tí Fúlàní bá ń ṣènáwó, ṣé wọ́n ń jẹ màlúù fúnra wọn? Àwa yìí là á rà. Wọ́n tún wá kọ́ brewery, wọ́n ní kí ọtí má wọ ọbẹ̀ o, àwọn ò fẹ́ ọtí lọ́dọ̀ àwọn. Wọ́n tún wá ń gba owó nínú owó tiwa. Internal revenue mélòó ló ń bọ̀ láti àwọn ìlú yẹn? Ní Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu fi sọ wípé ẹ jẹ́ á wo bá a ṣe fẹ́ máa tún owó Nàìjíríà pín, wípé formula yóò wá òkè. Kí ló dé ló fi dàbí wípé àwọn èèyàn ń clamouring fún regional system of government, wípé regional system of government yóò fún ẹ láǹfààní àti máa wò pé owó tó o bá pa wọlé lápò òṣùwọ̀n rẹ ni o máa fi ṣe ohun tó bá wù ọ́. Ṣùgbọ́n àwọn ò níbi tí wọ́n ti fẹ́ rí owó pa wọlé, nítorí ọ̀dọ̀ wa ni wọ́n ti ń pawó. Kò sí ohun tó fẹ́ fi pawó lọ́dọ̀ wọn. Wọ́n ti believe wípé owó táwa bá ní láàfin mọ́ sponsor àwọn. Ṣé wọ́n ṣe bẹ́ẹ̀? Èèyàn kan wà, ó kọ́lé sẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ rẹ̀, kò lọ bí iṣẹ́. Ṣé owó tí wọ́n bá mú wá láti ibi iṣẹ́ ni kọ́ mọ́ fi bọ́ family tiwọn? So all these things are just little thinking faculty tó yẹ kí gbogbo owó ronú sí pé, ah, òótọ́ mọ̀ lọ̀rọ̀ yìí. Kàkà bẹ́ẹ̀, ara àwọn èèyàn tó mọ̀ sọ pé wàhálà wọn pọ̀, ẹ ṣáà fílẹ̀ bẹ́ẹ̀. Even àwọn tá a tẹ̀lé tí wọ́n fún wa ní ohun tí wọ́n ń pè ní system of government, àwọn gan internal revenue state kọ̀ọ̀kan yàtọ̀. Ohun tí wọ́n ń tẹ̀lé ní California kọ́ ni wọ́n ń tẹ̀lé ní Texas. Òfin wọn yàtọ̀. Wọ́n ní state policing, wọ́n ní community policing. Gbogbo wa ní ìsìn, do we all have database? That is why we have a lot of problem concerning our security issues. Gbogbo olórí olórí akòdodo ọ̀rọ̀ a ò fẹ́ gbọ́.
Ayé ìjẹkújẹ jàrábà gbogbo wọn pátá porongodo. Àwọn ọ̀dájú olórí ògbà wọn kìlọ̀ àwọn àgbààgbà mọ́. Tá a bá ní Tinubu lónìí, ohun tó ṣe làwa fi ń ròyìn wípé ókè, kí la rí tí ẹni yìí ṣe? Kì í ṣe pé it's a daft. It will go through all the files, and the files has nothing to be record of. Mr. Bada Ventures bí wípé, Mr. Wisdom, has Yoruba Nation movement stopped or still continue? Orí a lè stop ẹ̀, but ó wà underground, kò sí publicity pa àmọ́ ṣe rally ká sọ tọrọ fúnra wa. Ṣùgbọ́n ohun tá a bá ti bẹ̀rẹ̀ kò lè kú. The process has on under. Nítorí ta ni ó lead rally nísìn láàrin èmi àti ẹ, láàrin èmi àti ẹ, tó bá yẹ pé wọ́n ni wọ́n filẹ̀ ń jẹta o, ṣé ó tún bọ́ta pé rally wà fún 4 years? Wọ́n bá gbé ọ tó bá wọlé mọ́ láàrin 50 years, wọ́n ò ní sọ fún ọ pé àṣejù ẹ̀ pọ̀. Bó bá jẹ́ family rẹ ló wà níbì kan láti bí ọdún 5 tó wá filẹ̀ ẹ nípe sí meeting ẹbí pé Àkànó ọmọ níyàwó mẹbí ọmọ mẹbí yẹn pátá làálọ̀ ọjà ṣe jẹ́jẹ́ náà. Ṣe rí process táwọn bàbá Bánjí Akíntóyè ń lò látọdún yìí, tí wọ́n ń gbèwé wọlé, tí wọ́n rántó, ẹ jẹ́ kí wọ́n mọ bá wa fìwé tó. Ṣe rí gbogbo onírálì awareness yẹn, àádádúró náà o, èmi tèmi o. Because we still have groups, we still have our home. Ó dàbí IPOB, wọ́n ti ń ṣe IPOB bọ̀ nísìn láti ayé Ojukwu ni, and they are still running it on the ground before Nnamdi Kanu came up to ground. Yoruba nation can't be dead. No, it is a movement táwọn kan dẹ̀ ń ṣiṣẹ́ lé lórí lójoojúmọ́. Àmọ́ tó bá tó àsìkò àti ṣu fùrálà, ọ̀rọ̀ yẹn dàbí ìgbà tí àwọn state ńgbà kan wà, a ní ṣé 31 state kọ́lá ní, a ní 16, ìgbà tó yóò di 31, ìgbà tó yá nìṣó tún ti pọ̀ sí. Bẹ́ẹ̀ gẹ́lẹ́, tó bá yá, á padà expand torí kálukú ó dùn láyé ọ̀tọ̀ ẹ̀. It's just a gradual processes. Let's take it like that for now. Nítorí olóyè Sunday Igboho tún lè dé lónìí nísìn ká tún la fẹ́ bẹ̀rẹ̀ rally o. Ẹ mọ̀jà tanra wa o, èmi ò mọ̀rọ́ pa o. Báwọn kan ní ẹ sínú ẹja bẹ̀rẹ̀ rally, èmi ò sọ fún pé ah, èmi ò tẹ̀lé yín o. Nítorí ikú tó bá yẹ kó ṣí ní fìlà, ikú tó bá yẹ kó pa ni, tó bá ṣìyàn fìlà, èyí ó ṣe jẹ́jẹ́ o. For good 4.5 years, account was fixed. He's not able to come to his hometown. Every source of business stands still. A lot of properties have been lost. Still. So let's tell ourselves the buoyant truth. For now, Yoruba Nation is going to be a process of on the ground till we are both declared as a nation. That is my own take about it. Because ẹnu dùn rò fọ́, agadọwọ́ dùn gẹ́gẹ́dú. Bẹ́ẹ̀ kan bá ní àṣìṣe àṣìṣe, who will bell the cat? Ta ni ó ṣíwájú? Ọ̀rọ̀ yìí ni ó jẹ́ rántí ìtàn kan tó sọ pé who will bell the cat? Inú ilé kan wà, àwọn eku wọn pọ̀ ńbẹ̀ gan. Wọ́n wá ń dalé láàmú gẹ́gẹ́ bí àwọn Miyetti Allah àtàwọn Fúlàní ṣe ń dalé láàmú. Olówó yìí wá ra olóńgbò kan. Olóńgbò yìí, mo fi wí olóyè Mọ́jàsọ́lá. Ó gbọ́, mo fi wí olóyè Mọ́jàsọ́lá. Ìgbà tó yá, olóńgbò yìí fẹ́ẹ̀ sí ṣe ọṣẹ́ fún gbogbo eku. Gbogbo eku ò lè lọ máa dánú lérú mọ́. Gbogbo àwọn eku wá ṣèpàdé wípé kí la fẹ́ ṣe sọ̀rọ̀ ológìní yìí. Oníkálukú ní tó bá ti sùn ká fọ́gi mọ́ lórí.
Tọ̀hún ní à tó bá ti ń lọ ẹjẹ́ àlẹ́ lóko. Gbogbo wọn ní rárá. Èèyàn kan ló wá dìde láàrin wọn. Ó ní ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, tá a bá rí agogo kékeré tá a so mọ́ lọ́rùn, tó bá ti sùn, gbogbo ìgbà tó bá ti ń bọ̀, agogo yóò mọdún lọ́rùn rẹ̀ bíi kólókóló tá a so mọ́ ajá lọ́rùn. Tá a bá wà lóko ọdẹ, tá a bá so kólókóló, àmọ́ kórókórókórókórókóró, òun náà fi mọ̀ pé ajá wà ń bẹ̀. Pé tá a bá ti so mọ́ lọ́rùn, tó bá ti ń bọ̀, gbogbo aláwọ̀ á lè sáré wọlé. Inú wọn dùn, gbogbo wọn jó, wọn yọ̀, wọn mutí, wọn sùn. Ǹgbó dàárọ̀ ọjọ́ kejì, gbogbo wọn wá jí wípé àmọ̀ràn tá a dá lánàá, ta ni ó lọ fa gbogbo sọ́run olóńgbò? Ni mo fi sọ pé who will bell the cat? Inú Macmillan, ó dà pé Macmillan tá a kà ní GS primary 5, primary 6 láti kà á. Who will bell the cat? Ta ni ó lọ fi agogo sọ́run olóńgìní? Tá a bá sọ nìsín wípé báyìí kàṣà báyìí káwòdì, ta ni ó ṣíwájú wa báyìí? Ẹni tó ṣíwájú wa lánàá, èébú àwọn tó gbà á lọ́wọ́ wa, tọmọ Yorùbá bá jẹ́ 100, àwọn tó gbà lọ́wọ́ wa ká ní 35, ó rí 65 tó kù, èébú, èpè, olè ni wọ́n ń pè wá. Ló fi jẹ́ pé tọmọ Yorùbá bá ṣe tán, àá rí i pé wọ́n ti síwájú fúnra wọn. Kò sí ohun tó kó bá Nnamdi Kanu, àwọn tí wọ́n ń jà fún kò jà fúnra wọn. Làwọn fi sọ pé ẹjẹ́ àti ṣọ́ọ̀bù kí gbogbo wa lè jọjà. Yorùbá sì ní mi ò fẹ́ ó ṣàgbà mo bùn ọ. Gbogbo àwọn ọba aládé wa, ṣé gbogbo wọn ni wọ́n tẹ̀lé wa? Wọ́n lé wa dànù ní o. Àwọn sì lé wa dànù lórí wípé certificate of office gómìnà ló fún mi. Péréte nú àwọn ọba ló dúró lásìkò náà. A máa padà dúpẹ́ nígbà tó yá, gbogbo wọn padà rí wípé àṣé ohun tọmọkùnrin yìí ń pariwo ló jẹ́ kí gbogbo wọn pa agbára pọ̀ pàmọ̀pọ̀ wípé ẹjẹ́ àwọn náà ká fọ ọmọkùnrin yìí lẹ̀, ìjà wa ló ń gbè. Adúpẹ́ o, adúkẹ̀kẹ́ òkun, adúpẹ́ lọ́wọ́ gbogbo wa pátá. Orí lórí ọ̀rọ̀ àwọn Fúlàní, kò sọ̀rọ̀ mẹ́. Olóyè Sunday Igboho never committed any crime. Rally is not a crime. Protest is not a crime. During the Jonathan period, Buhari protest, Baba Tinubu was there, Atiku was there, every one of them protested. So rally is not a crime. Saying Igboho should not be given a national pardon, you are deceiving yourselves. All the case brought to the court concerning Igboho matter, Igboho won the two or three cases with Malami. So, Àkànbí, mo fẹ́ máa fèyí ṣe lọ. Ànílọ̀ lẹ́ja tó lọ tí ò dé sàlẹ̀ omi, ànílọ̀ lọ kọ̀ǹkọ̀ tó lọ tí ò dé sàlẹ̀ odò. Àyúnlọ àyúnbọ̀ báyìí lọ́wọ́ ń yẹnu àtẹ̀pẹ́ báyìí lẹ́sẹ̀ tẹ̀nà. Adúpẹ́ lọ́wọ́ gbogbo wa pátápátá porogodo. Kò ní jù báyìí lọ, ṣókí báyìí lọ bí oge. Oníyan ṣe, ẹlẹ́bàá ṣe, ẹ̀yin tá a jọ fìfẹ́ jẹ́. Adúpẹ́ o, ó dàbọ̀.